Yá, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ lórí ọ̀rọ̀ ìyá Mohbad, òun ni mo tún fẹ́ fi tó yín létí. Ẹ àwọn àgbà ló bọ̀, wọ́n ní tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ tán lè kan náà. Ẹ gbogbo àwọn àkíyèsí tó bá yẹ kí a máa pera wa sí lórí ọ̀rọ̀ ìyá Mohbad, òun ni màá máa pè yín sí. Ẹ kí n tó wá mú ẹnu lé ọ̀rọ̀ ìyá Mohbad fúlẹ̀, mo fẹ́ mú ọ̀rọ̀ ọmọ ọmọ kan tó gbẹ́mìí mì ní Lagos State ń bí báyìí. Mi ò mọ̀ bóyá ẹ̀yin olólùfẹ́ mi ẹ gbọ́, but ọ̀rọ̀ yẹn náà trend díẹ̀, bó tiẹ̀ ti lè jẹ́ wípé wọ́n wá justice fún ọmọ náà títí títí, wọn ò padà rí justice fún ọmọ náà. Ọmọ tá à ń sọ yìí, ọmọ ọdún sọmọ ọdún 12 bọ̀ ọmọ ọdún 15 kọ́nà tiẹ̀ pé ọmọ náà, ọmọ kékeré ni. Wọ́n ní àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn ni wọ́n ń bully ẹ̀ níléèwé. Àbálọ àbábọ̀ lórí ọ̀rọ̀ yìí, mo tiẹ̀ tún gbọ́ pé wọ́n ní ó dà yẹn pé àwọn akẹgbẹ́ ẹ̀ wọ́n fún ní nǹkan mu, nǹkan yẹn ló ṣekú pa látàrí bọ́n ṣe ń bully ẹ̀, bọ́n ṣe ń. Actually, mi ò concentrate sọ̀rọ̀ yẹn gbogbo gbẹ̀ because mo ń ṣe àwọn nǹkan gbà yẹn tó yẹ pé mo busy gan. Now, ọmọ yìí ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì. Wọ́n wá justice fọmọdé yìí títí tí wọ́n máa rí justice fọmọdé yìí. Ó dàbí ẹni pé ọmọ side Bayelsa or something like that òun ni àwọn family ọmọ yẹn wà. Ó dàbí pé ọmọ yẹn ń school l'Ékòó, bóyá wọ́n relocate wá sẹ́kọ̀ọ́, I don't know. Wọ́n ní governor Lagos State ó wà wí àsọ̀rọ̀ yìí o, wọ́n ló wà wí àsọ̀rọ̀ yìí, wọ́n ló gbọ́ sí ọ̀rọ̀ yìí, but at the end of the day, wọn ò rí justice fọmọdé yìí. Ìrònú àìrí justice fọmọdé yìí, ìrònú ọmọdé yìí tó jáde láyé ní ọ̀nà tí ò yẹ kó gbà happen. Ẹ mọ̀, tá a bá gbọ́ pé ọmọ sùn kò jí mọ́, ayé ọ̀tọ̀ nìyẹn. Ọmọ l'accident ó jáde láyé, ayé ọ̀tọ̀ nìyẹn. Ọmọ sick ó kú, ayé ọ̀tọ̀ nìyẹn. But ká wá gbọ́ pé látàrí wípé àwọn ẹlẹgbẹ́, àwọn ọ̀rẹ́, àwọn ọmọléèwé, àwọn ọ̀rẹ́ kan, àwọn ará àdúgbò kan, àwọn ni wọ́n ṣe okùnfà bí èèyàn kan ṣe jáde láyé, káwọn ìjọba dẹ̀ gbọ́ sí ọ̀rọ̀ yìí, ká má dẹ̀ rí justice lórí ẹ̀. Ọ̀rọ̀ yìí ló ṣe okùnfà ìyá ọmọdé yẹn ni mo gbọ́ recently yìí sí pé òun náà ló ti jáde láyé. Wọ́n láti jọ́ tí ọmọ yẹn ti jáde láyé nìyá yóò ti gbádùn mọ́, ló ti fi gbogbo ògbà wá justice fún ọmọ ẹ̀, wọn ò máa rí justice fún. Ẹ̀yin ọmọ Naija, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé bá a ṣe máa máa jókòó náà lélẹ́yìí tá a máa máa wò? Ṣé bá a ṣe máa máa jókòó náà lélẹ́yìí tí ọkàn máa máa gba ẹ̀mí èèyàn? Àṣà tó tiẹ̀ wá ń dancing, má jẹ́ kán pa iná ń dára, òun ni gbogbo àṣà tó ń dancing, má jẹ́ kán gbẹ̀mí ẹ o, má jẹ́ kán pa ẹ o. Mí nì wípé tó bá jẹ́ kán pa ẹ, nǹkan kan ò ní ṣẹlẹ̀ nílùú tó lọ́ba, tó níjòyè, tá a lá níjọba, a ní governor, a ní president, a tún náwọn ọba aládé. Irú nǹkan báyìí dẹ̀ wà ṣẹlẹ̀. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí látẹ̀yìnwá gan-an, ó wá ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí i. Òun ló wá dífá fún ìyá Mohbad. Ọmọ tiẹ̀ jáde láyé, owó ni wọ́n fi exchange justice. Ṣẹ́rí gbogbo ẹ̀yin ìdílé yìí, ìyá Mohbad, Àdúrà, Darosha, Blessing, àbí kí ni wọ́n ń pè yín? Ìdájọ́ Ọlọ́run dé sí yín tán. Ìdájọ́ Ọlọ́run ó dé sí yín tán. Aṣáná animaṣaun aláṣeyíká kò mọ́kọ̀ alábẹ́ dagboru, à ìdájọ́ yìí ti dé tán. Ìdájọ́ yìí ti dé tán. Ìdájọ́ yìí kù sí dẹ̀dẹ̀. Ọlọ́run Ọba, à ẹ lọ déètì ọ̀rọ̀ tí mo kọ yìí lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ mọ àṣírí yìí tí ẹ sọ, à ìyà jẹ, ìyà jẹ pásápàsá sí yín lára. Tọmọ ọmọ kékeré tó jáde láyé, òun ni mo Tó ṣe ìsọ̀rọ̀ ẹ̀ tí mo fi ń wé ti ìyá Mohbad yìí náà o. Ọmọ yẹn ṣe Sylvester àbí Sylvester or something like that tó ń lórúkọ ọmọ yẹn. Ọmọ yẹn ṣe bẹ́ẹ̀ jáde láyé sí, no justice. Ìyá ọmọ yẹn náà, ìrònú yẹn ló tún pa ìyá ọmọ yẹn náà báyìí. Ìwọ ìyá Mohbad tọ́lọ́hún sì fún ẹ lóore ọ̀fẹ́ sìn, ó wá fi owó exchange justice ọmọ títí ẹ. Àdúrà náà kọ̀, kò lè sọ̀rọ̀. Dàrósà náà kọ̀, Blessing náà ó kọ̀. Ẹ̀ táṣìírí Wùnmí jáde, ẹ̀ táṣìírí ẹni tó wà. Ìyá jẹ, ìyá máa jẹ. Àsìkò yìí máa tó tó. Ìjọba òun ti kù sí dẹ̀dẹ̀, àsìkò yìí máa tó tó. Ẹ máa tọwọ́ bojú báyìí, ẹ̀ ní rómi. Àgàgà ìwọ ìyá Mohbad, ẹlẹ́dàá Mohbad ò ní jẹ́ kó sùn. Òótọ́, ó lè jẹ́wọ́ ló bí o, ó lè jẹ́wọ́ ló bí o, but ẹlẹ́dàá ọmọdé yìí ò ní jẹ́ kó sùn. Ẹlẹ́dàá ọmọdé yìí kò ní jẹ́ kó ní ìsinmi. Ẹ wò, látìgbà tí Mohbad ti jáde láyé, ibo lẹ ti rí ìyá Mohbad kó ké gbàǹjarè pé ẹ gbà mí, ẹ bá mi wá wọn tó gbẹ̀mí ọmọ mi, mo fẹ́ justice fọmọ mi? Instead of that, ṣe bíṣọ̀bù ló ń ṣí kiri, mọ́tò ni wọ́n ń gbé fún un, party ló ń lọ káàkiri. Ẹ ti rójú ayé. Ọmọ ẹ̀ ṣì wà nínú morgue o, ọmọ ẹ̀ ṣì wà nínú morgue o. Káàtì ẹ̀ ni wọ́n tiẹ̀ ti sin Mohbad sìn, àní bóyá torí ẹ̀ ní pé wẹ́ wọ́n ti sin, wọ́n ti sin, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Ó sì wà nínú morgue tó sì ń tutù síbẹ̀. Ìwọ wá ní irú abia ó tiẹ̀ ń ṣàbíamọ náà. Ọlọ́run ó ń ṣàbíamọ. Àwọn abíamọ gidi o, àwọn abíamọ gidi ò gbọdọ̀ wà báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ pé ayé ní olólùfẹ́ ìyá Mohbad, àsìkò tó yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ lélẹ́yìí. Amúkáwí tán, àwọn kan ní bóyá mo fẹ́ fẹ́ ìyá Mohbad, kò gbà fún mi, òun ni mo ṣe máa ń takò ẹ̀ ní gbogbo ìgbà. So obìnrin wa tán ní Naija, obìnrin tán ní Naija tí mo lè fẹ́, arúgbó ìyá almost be 50 something to 60 years, níbi táwọn ọmọ 20, 25, 30 wà, àwọn ọmọ young young lady tán wà. Mi ò rí àwọn yẹn fẹ́. Ẹ̀yin òde òpònú, ẹni bóyá mo fẹ́ fẹ́ ìyá Mohbad ni, òun ni mo ṣe ń takò ẹ̀. Èmi ò takò ẹ̀ o, òtítọ́ ọ̀rọ̀ lèmi ń bá sọ. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, mo fẹ́ kó kàn ìyá Mohbad lára. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sẹ́lẹ̀ ilé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, what are you waiting for? Subscribe ò jáwó yín, ọ̀fẹ́ ni subscription, wọn kì í jáwó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe ká lè jọ máa gbádùn ètò yìí. Ẹ jọ̀ọ́, kẹ́lẹ́ bá mi share fídíò yìí, mo fẹ́ kó kàn ìyá Mohbad lára. Ìyá Mohbad, nǹkan tí mò ń rí ò dáa, nǹkan tí mò ń rí kò dáa, nǹkan tí mò ń rí kò dáa. Ẹ ń tẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ìyá Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ sọ fún, ẹ sọ fún kó ṣe àtúnṣe. Kò tí ì late o, kò tí ì late o. Ẹ sọ fún kó ṣe àtúnṣe. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ ìyá Mohbad, ẹ sọ fún kó ṣe àtúnṣe. Mo mọ̀ wípé àwọn anti justice, àwọn yẹn ò ní sọ fún, àwọn yẹn ò ní sọ fún. Instead káwọn yẹn bá sòótọ́ ọ̀rọ̀, wọn á tún máa fọwọ́ pa lórí ni. Ṣe bó ti gbowó ẹ, ó ti fi owó exchange justice fún ọmọ ẹ̀. Má worry, àsìkò yẹn ti tó, àwa dẹ̀ máa gba justice yẹn fún Mohbad lágbára Èdùmàrè. Gbogbo àwọn tó bá sọ wípé àní gbà ẹ, gbogbo wọn máa lọ bá Mohbad níbi tóun náà wà lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá dúró nídùú pé àní rí justice yìí gbà, gbogbo yín ẹ máa lọ bá Mohbad níbi tó wà lágbára Ọlọ́run. Bí àní gba justice, irọ́ nípa. Ẹ̀yin olùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ̀ tí bá tún ní any information tó tún wà tangible tó máa tún wúlò fún ẹ̀yin olólùfẹ́ mi, máa tún mú wá fún yín, máa mú wá fún yín. Ẹ bá mi share fídíò yìí, kí ẹ bá mi subscribe. Ire o, mo tún padà bọ̀.